Ẹ fẹ́ rí mi.
Ẹ bó ti ń wò mí ìyá yìí mi. Kí ló dé? Mo sì fẹ́ rè pàdé. Kò sì sówó lọ́wọ́ mi.
Mo dára. Àjẹ́ lẹ mọ̀ pé. Ayé mi ìrájẹ rí. Ajẹ́. Yé. Ìwé lẹ wá ń lọ.
Mo rè pàdé.
Sáwọn àjẹ́ náà tó máa ń wọkọ̀ ni.
Kò sí bí rẹ̀ tá a lè dà. Ọkọ̀ ojú òfurufú a máa ń wọ̀. Bí mo ṣe dúró ìbọn bá wù mí, mo lè gbanú rẹ̀ lọ.
Ẹ má bà mí ni, inú mi ò gbà yín. Inú mi ò gbà yín, mélòó nínú mi tí ń rí báyìí nínú mi.
Kódà gan-an, nígbà tí tá a bá fẹ́ lójú ara wa, mo lè lójú rẹ̀.
Ẹ má lo tèmi, ẹ má lo tèmi, tọ̀dọ̀ mi kò tí tèmi ló mo fi gíláàsì kún ni. Ẹ má lo tọ̀dọ̀ mi, ẹ jọ̀ọ́.
Sọ tó wà ní kò sí kọ́bọ̀ lọ́rùn. Kò sí lọ́wọ́ mi, mo sì fẹ́ lọ tí.
Ẹ lọ, ẹ lọ, ẹ mọ̀ bọ̀. Ẹ mọ̀ bọ̀.
Ẹ dá wa.